Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sodò ń kọ́, òṣùpá ó pé méjì ní sànmọ́ o, alákàndá mi mọ̀ dé, bójèdè tó jinlẹ̀ o, alólẹ́sà ò gbọ́dọ̀ dè mẹ́rí. My brother, my sister, ẹ máa ń bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o.
Àkàndá, mo kí gbogbo yín pa ẹkú sinmi òní. Ẹni tó sọ̀kò sórí òrùlé lọ́fẹ́ gbọ́ tẹnu onílé. Béèyàn bá fi wàǹwàrà mórógùn ọkà yọ̀ dákòkò lu arùmọ̀là lọ́fẹ́ gbọ́ tẹnu apẹ́. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lánàá òde yìí nbi tí àwa kan tá a ti kóra wa jọ kéde àtìlẹ́yìn wa fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbangba làṣà ta sákì taníkọ̀rọ̀, àìtẹ́yìn kàlà ń dọ́bọ̀, àìtódo tọ̀sí kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú, àìlèjà nílẹ̀ bàbá mi ò dé bíbẹ̀ èèyàn bá lè jọ dán wájú ta lè bàbá ẹ̀rìn ìgbèjẹrin. Àwa kú àti ẹ̀ tí kú ò níbẹ̀ ta ti ń gbọ́ àhesọ ròyìn káàkiri káàkiri. Kóìkí the spokesperson lọ́kọ́kọ́ jáde lánàá, Mr Wisdom náà jáde láàárọ̀ yìí. Àwọn méjèèjì ni wọ́n sọ òkú ọ̀rọ̀. Ó yẹ kí wọ́n dúró gba ògúlùtù, ó yẹ kí wọ́n mọ̀ pé gbogbo ara jákọ́ nílé gbarú ẹ̀ kéegun wọlé kájọ́ mọ́ gbòó bẹ́ẹ̀ bá ń tara yín lókù, gbogbo ara jákọ́ ló lè gbà á. Sugar boy lè má sọ̀rọ̀, omíyalé lè má sọ̀rọ̀, bọ̀dá Sunday arọ́ lè má sọ̀rọ̀, jábélé lè má wí nǹkan kan, Sokoti lè má fetí ibẹ̀ gbọ́ràn, ẹ̀mí àlè má sọ nǹkan kan. Èmi àkàndọ̀rọ̀ Awíkonko kọ́ àbá. Bọ́mọdé bá sojú mísínmísín bí ẹni pọ́ fẹ́ sunkún, tágbàlagbà sì pé ìpéjú wòrò yẹ̀ bí ẹni tí ó gbé èèyàn mì, bọ́ bá jẹ̀bi àkàndá wọn dá lẹ́bi. Òní ni lálàá ó rò pẹ́pẹ́ yìí ó tún pọn mọ́.
Gbọ́dọ̀ dè mẹ́rí. My brother, my sister, ẹ máa ń bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o.
Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ wa la jókòó.
Alákàndá mi mọ̀ rí.
Káwọn èèyàn kó tó máa fi wa níràn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́rùn àwọn méjèèjì jáde. I can confirm that 120%.
Alákàndá mi wọ̀lú wá.
Ẹnìkan ò ní gbaṣọ lára wa lọ́jà kọ́ máa wá dáàbò wá ní kọ̀rọ̀ láéláé, kò lè ṣeé ṣe. Àgùdà àkàndá ọ̀jẹ̀ lábẹ́ gẹ̀ẹ́sì, àkàndá ò tọrọ aṣọ lọ́wọ́ wọn. Ṣàṣàǹgẹ̀lẹ̀ Àwíkòǹkò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ wọn o. Ṣàṣàǹgẹ̀lẹ̀ bí wọ́n lógún ẹrú, bí wọ́n níwọ̀fà 30, àkàndá lọ́kọ̀ ìyá wọn o. Ṣàṣàǹgẹ̀lẹ̀ ẹ̀bú wa ni wọ́n. Abínibí yàtọ̀ sí ability, àtàbínibí àtàbílítì la fẹ́ tò papọ̀. Ẹni tí yóò pè mí lẹ́jọ́ ọ̀rọ̀ yóò sògùn ọ̀rọ̀ tó dájú dáadáa.
Daddy, mommy, brother, sister, máa
Ẹnu dídán kọ́ lélẹ́ tètè bọ̀ lè kọ́, àpọ́nlé ara ẹni kọ́. Ìdé ni pé n ò ní báyàn sí kí n jẹ̀bi rẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Bó ló ṣe jẹ́? Wọn ló lóye Sunday Adéyẹmọ Ìgbòho lòun ọmọ nípa òde tá a lọ. Bó lọ wá ṣe jẹ́. Kóìkì ti sọ tiẹ̀ gẹ́gẹ́ bí spokesperson. Mr Wisdom náà gbìyànjú gẹ́gẹ́ bí àbúrò olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ohun tí ẹ̀ sọ̀tàn díẹ̀. Wọ́n fẹ́ máa sọ̀gbà tí kálukú àwọn èèyàn wa tàbí kálukú wa tá a mọ̀ Ìgbòho, tá a súnmọ́ Ìgbòho or something like that. Meanwhile, it is never how far but how well. Àbá àmọ́ Sunday Ìgbòho lánàá, we've all paid our dues, we've paid sacrifice before and behind him, in respect of him, and lórúkọ rẹ̀ a ti farada ọ̀pọ̀lọpọ̀ nǹkan, a ti gba ọ̀pọ̀ ẹ̀gbin mọ́ra. Kí n sọ eléyìí fún Mr Wisdom pé ìjà tí ń bẹ ńlẹ̀ yìí, má dá sí o, o ò lè parí ẹ̀ o, ọ̀dẹ̀ tó dá sí ọ̀rọ̀ yẹn tóbi ju ọ lọ, ọ̀dẹ̀ mọ nǹkan kan bẹ̀, novice ní ẹ lórí ọ̀rọ̀ yìí. Ó lè jọmọ ìyá Sunday Igboho kọjá pé mídélè tó gbọ́ múlẹ̀ níwọ́ gbà á, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, má dá sí kọ̀ọ̀kan pàápàá, o ò tó dá sí.
Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mọ́.
Kọ́rọ̀ rí ọmọ dọ́mọ àtìró tó lọ ra bàtà ẹsẹ̀ kan fún mọ̀mẹ́ ẹ̀, ó fẹ́ gbọ́rọ̀ ni. Ọmọ tí ń sọjọ́ òbí tí wọ́n pa adìẹ kan fún tó lóun fẹ́ dorí adìẹ méjì, ó fẹ́ gbọ́rọ̀ ni. Ìdáni yóò pera rẹ̀ lẹ́rú. Kọ́rọ̀ rí ọmọ dọ́mọ ẹnìkan ṣoṣo tí gé lé lọ́wọ́ kí tí gé lọ́wọ́ nù ilé tí wọ́n fi sọ gbogbo lédi ilé agéka. So sún sẹ́yìn tó o bá fẹ́ fa ọ̀rọ̀ yìí lé ẹ̀gbọ́n rẹ lórí, tó o bá fẹ́ dáràn bo ẹ̀gbọ́n rẹ lọ́rùn, sún sẹ́yìn, kọ̀ọ̀kan rárá.
Daddy, mommy, brother, sister, máa
Àwa lọ ń sọ̀rọ̀, ló ń fọwọ́ lálẹ̀, ló ń fọwọ́ sọ̀yà, ló ń ṣe bí ẹni pé ojú bẹ́ẹ̀ lọ.
bọ̀ o, bóyá kájọ.
Bí Ṣàngó bá ń sọ̀rọ̀, jàtá ló lè dúró? Òkè nìkan ló lè dúró, igbó ò lè dúró.
Kàndá o.
Olórí ọ̀rẹ́ ẹni lè padà kó wá dolórí ọ̀tá ẹni béèyàn bá sọ́ra ṣe.
Alákàndá.
O rò pá wàá wà nínú àwọn tí ń ṣe ń kọ̀rọ̀ ní orí pé gbangba làṣà ta ní gbangba láti ṣe nǹkan tá a fẹ́ ṣe. Àwa yìí sọ̀dàlẹ̀ bíi tí, àwa yìí ṣàgbẹ̀yìn bẹ́bọ́jẹ́ bíi tí, àwa yìí ṣe dúdú lẹ́yìn rí òde bíi tí, àwa yìí ṣe ń tọ́jẹ́ pé ọ̀tọ̀ ní tí ń ṣe lábẹ́lẹ̀, ọ̀tọ̀ ní táyé ń wò lóde. Píkṣọ wa gangan la máa ń gbé síta. Bá a bá ń lọ síbi ká jẹ́ káwọn èèyàn mọ̀, tá a bá fẹ́ padà lọ́nà bí á jẹ́ káwọn èèyàn mọ̀, ṣùgbọ́n tí ń bẹ ńlẹ̀ yìí, ọkọ̀ ọjà agbára rẹ̀ ò lè dá sí i.
Alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀dé. Daddy, mommy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Well, èmi Àkàndá sọ òótọ́ ọ̀rọ̀ lónìí. Tí n bá níbì kankan tí mo fi parọ́ tàbí tí màá fi parọ́, kọ́ lọ́hùn ọba ó fìyà jẹ mí. Ọjọ́ ọjà ọ̀rọ̀ ló pé ńlá fẹ́ na olóyè Sunday Igboho ló sì ń kọ́ sí gbogbo ẹ̀. Let me tell you this 120% fact wípé olóyè Sunday Igboho ní máa ń dẹ wá síra wa, ní máa ń dẹ àwọn agitators síra wọn. Gbogbo rògbòdìyàn àtìjàkadì tó ń wáyé láàrin agitators, Ìgbòho ló fà á. Tẹ́ni ọmọ ológo ti sọ bẹ́ẹ̀ níjó ní tí mo nírọ́ ni a máa ń kọ́fà Sunday Igboho nínú ẹ̀ṣẹ̀ tá a mọ̀ pọ́ ṣẹ̀, nínú nǹkan tá a mọ̀ pọ́ ṣe, nínú ìwà àbàjẹ́ tá a mọ̀ pọ́ wù, adẹ̀ tó máa tún fara kọ́fà ẹ̀. Ẹ wá rò pé gbogbo wa la gọ̀ ni? Kò sẹ́ni tọ́gọ̀ nínú wa, adákẹ́ ni torí pé àfẹ́ kí nǹkan bàjẹ́ látọwọ́ wa. Ó Ti bá wa sọ̀rọ̀ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ká má dárúkọ rẹ sí pé ọ̀ lọ́wọ́ sí i, adẹ̀ ti gbà bẹ́ẹ̀, adẹ̀ débẹ̀, à mention orúkọ rẹ, anybody ò mention orúkọ rẹ for any reason. So why láti túmọ̀ tìyàn jáde? Koiki confirm ẹ̀ pé wọ́n ló ti ń jáde, ilé náà Mr Wisdom náà confirm ẹ̀ pé wọ́n ló ti ń jáde against ta ni? Ẹ lè kò sẹ́ni tẹ́ lè ti against wa, because àwa tá a wà nídìí ọ̀rọ̀ yìí, àgbà ọ̀jẹ̀ ni wá nínú gbogbo tí ń ṣẹlẹ̀. Gbogbo tí ń ṣẹlẹ̀ ní ó compile sọ́wọ́ wa ni. Káwo wá mọ́tòjú ọ̀gbẹ̀rì dáfánù là ń ṣe láti ẹjọ́ yìí, ẹ sì wá ń lé wa, ẹ̀ ń lé wa lọ sọ́nà bí ògiri àti ìfarakan ògiri, ṣùgbọ́n ẹ̀ ń lé wa, ẹ fẹ́ lé wa kọlu ògiri. Bá a bá ṣẹ́jú padà wà láìtàlà ìsúnmọ́bí láìlà sí láwà, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra gẹ́gẹ́ bí àṣọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Ìgbòho ṣà, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, òkè gógóró tó wà ọ̀gá ju Cocoa House lọ. Ọlọ́run ọba mi ń gbọ́, tó bá jábọ́ láti ibẹ̀ wá jákú ni.
Alákàndá mo wọ̀lú.
Ẹni tó bá jábọ́ látòrí òkè tó mọ níwọ̀n ní máa já fọ́.
Wá alákàndá ọ̀rọ̀ mo dóde o.
Ńgbà tá a lọ sóde, tẹ́mi Àkàndá ń bẹ́ńbẹ́, tómiyalé ń bẹ́ńbẹ́, tí Ṣúgàbọ̀ ń bẹ́ńbẹ́, tí Ẹ́míà ń bẹ́ńbẹ́, tí Sokoti ń bẹ́ńbẹ́, tí Jábélé ń bẹ́ńbẹ́, tí Bùrà Sunday Arọ́ ń bẹ́ńbẹ́.
Alákàndá mo mọ̀ rí.
Ọ̀rọ̀ kí wàá lẹ fẹ́ sọ tẹ́ fẹ́ fi defend ara yín lọ́dọ̀ ọ̀rú wa, lọ́dọ̀ gbogbo wa yẹn? Because àwa la sọ tó yí ọká, àwa ni jẹ̀pẹ́ tó dáàbò bo eégún.
Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa ń bọ̀ o.
Àwa la gọ̀ tó dáàbò bo eégún tí ó jẹ́ kójú eégún hàn síta. Ṣe fẹ́ ká faṣọ ya mẹ́gún lórí ni?
Àkàjọ gbádùn
Kóìkí ò tó wàá mú, Mr Wisdom ò tó wàá mú.
Àkàndá o.
Oko etí ládìẹ wọn lè ro, oko ẹsẹ̀ kúkú ládìẹ wọn lè yẹ tó bá jókòó ẹ gàn.
Alákàndá.
Gẹ̀gẹ́ ìsẹ́gbẹ́ gògóńgò kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Mo sọ, mo fọwọ́ rẹ̀ gbáyà, ẹran ni kì í ṣe egun. Tó bá jẹ́ pé kájọ pìtàn ọ̀rọ̀, kájọ pàdé lórí ìtàn ọ̀rọ̀, ẹni tí ó pè mí lẹ́jọ́ ọ̀rọ̀ yóò lọ rí sóògùn ọ̀rọ̀ ni.
Alákàndá mi wọ̀lú wá.
Mi ò ní báyàn ṣe kí n jẹ̀bi ẹ̀, máa mọ back ẹ̀ with fact and figure ni. Gbogbo nǹkan tí wọ́n sọ mọ̀ ń bọ̀ wá sí láwẹ́láwẹ́ ní kọ̀ọ̀kan èjèèjì. Bọ̀dá Sunday Arọ nìkan ló sì tí ì sọ̀rọ̀, any one of us ò tí ì sọ̀rọ̀. And káníkò ìkí ọ̀jáde ni bọ̀dá Sunday Arọ ò ní sọ̀rọ̀, tí Mr Wisdom ò bá jáde ni bọ̀dá Sunday Arọ ò ní sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti gbogbo wa láti jáde, ó máa ní problem.
Mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀.
Gbogbo eléyìí tí Tẹ́ni ọmọ ológo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a nírọ́ ni, wàláì 100% tó tọ̀rọ̀ lọmọbìnrin yẹn sọ. À ń try láti cover Ìgbòho ni.
Kájọ gbádùn àkàndá o.
Kó tó dípa bẹ̀rẹ̀ kínní làwọn ọmọ yẹn ti ń sọ pé Ìgbòho máa rán yẹn jáde sí wa. Mo ní that would be a costly mistake tí Ìgbòho bá lè jáde against wa, that would be a costly mistake. Àwa náà ti expect tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé jáde, àfìgbà tẹ́ padà jáde náà, àwọn tẹ́ wá tì wọ́n wẹ́ pọ̀, because wọn ò mọ wúlẹ̀wúlẹ̀ ń tó ṣẹlẹ̀ yìí, wọn ò mọ story gangan, eréfìí ọ̀rọ̀ wọn rí lókè. Àwa tá a mọ bí ṣe kú bọ̀bẹ́ ṣe bẹ̀rẹ̀, àwa ń pé kójú ọmọ tìyàwó, kójú ọmọ tàwo lójú ọ̀gbẹ̀rì. Ẹ̀yin náà tún wá ń lé wa lẹ́rìn, ẹ̀ wá ń fin wa níràn, ẹ̀ wá ń tọ́ wa, ẹ̀ wá ń push wa, ẹ̀ wá a tún sáré náà, ẹ̀ tún ń lé wa náà again. Kì í ṣe pé gbogbo wa lágọ̀ tàbá mọ̀ tá à ń ṣe, tàbá kan tẹ̀lé ń gọ̀ lógọ̀. Ìfẹ́ tá a fẹ́ràn yín lọ́pọ̀ tó bẹ́ẹ̀. Ẹ ti wá fẹ́ fi ìfẹ́ ọ̀hún pè wá ní dèdèrìn, àwa fẹ́ sọ fún yín pé àìsòmùgọ̀, àìṣe dèdèrìn.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o.
Kí ni purpose tó gbé wa lọ sọ́dọ̀ olóṣèlú?
A ní bó ṣe wí bó ṣe
100% torí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni.
dùn
Torí freedom tiẹ̀ ló gbé wa lọ sọ́dọ̀ olóṣèlú initially. Ẹlẹ́ẹ̀kejì ní pọ́nmọ Yorùbá ni ẹjẹ́ àṣàtìlẹ́yìn fún, tá a bá tì í lẹ́yìn lónìí, àní lẹ́nu ọ̀rọ̀ lórí ẹ̀ lọ́la. Kò sẹ́ni tó bá towó lọ láàrin wa. Bóyá fídíò kéékèèké lẹ̀ ń rí nípa rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa show, mo máa send, mo máa upload full video gbogbo ń tó ṣẹlẹ̀ ní campaign office Bọ́lá Ahmed Tinubu fún yín.
Méjì ní sànmọ́ o.
Kò sẹ́ni ó gbójú sí kọ̀rọ̀ nínú wa, gbogbo alágbójú jáde. Mi Àkàndá ọmọ kọ́kọ́ sọ̀rọ̀, mi mo kọ́kọ́ sí ọ̀rọ̀ lójú.
Ìdí ni pé ń ọ̀gbàjẹ́ lọ́wọ́ ẹnìkankan, mi ọ̀dẹ̀ dúnadúrà pẹ̀lẹ́ anybody, mi ọ̀dẹ̀ múlẹ̀ pẹ̀lẹ́ ẹnìkankan. Gbogbo múlẹ̀ tí wọ́n láwọn ṣe wùmí Àkàndá òsè múlẹ̀ ń bẹ̀ mí ìdẹ́ sọmọ ṣe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mi ò gbé nílé ẹ̀rí.
Ètò jinlẹ̀ o.
Because òpònú Kóìkí sọ pé àwọn tí wọ́n ń bá jẹ, tí wọ́n ń bá àwọn ò lè parọ́ ò mọ̀jẹ nílé Ìgbòho rí o.
Alólẹ́sà ò gbọ́.
And Mr Wisdom, Mr Òmù pẹ̀lẹ́ o, oníwọ̀ ni àbúrò Ìgbòho. Táwọn kan bá sọ pé àwọn súnmọ́ Ìgbòho, nǹkan kan ò ní í jà wọ́n níyàn. Kò sẹ́ńtì àtàṣe ara wa mọ́ Ìgbòho nínú wa, kò sẹ́ńtì àtàṣe ara ẹ̀ mọ́ Ìgbòho nu, especially mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Mi ò tán náwẹ́ bíi àrájú kálókù àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti tẹ́rẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Dọ̀dì mẹ́rí. My brother, my
N ò tọrọ jẹ lọ́lé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
sister, ẹ máa ń bọ̀ o.
Bí n bá tún débẹ̀, mo tún fáwọn tí mò ń bá ń bẹ̀ ni.
Àló yá kájọ gbádùn Àkàndá o.
Tá a bá wá sọ pé bó bá pọ̀ lọ́wọ́ mi àbí tó bá sáfẹ́ lọ́wọ́ mi, mo máa ń lọ bẹ́gbọ́n mi ntọ́ bá wà lè àjọ pé àpọ́nlé ni a fi ń kàrámà ara wa ni, a fi ń bù sí méjì ẹ́gò ara wa ni.
Alákàndá mi mọ̀ dé. Alákàndá mi wọ̀lú wá. Alákàndá ọ̀rọ̀ mọ́dọ́dẹ.
Wẹ́ẹ̀lì Àkàndá ọ̀rọ̀ pápápá kó tó di pé màá analyse àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kí n tó sọ fact nǹkan tó ṣẹlẹ̀ fún kẹ́ tó gbọ́ ojúlówó ọ̀rọ̀ gangan, yàtọ̀ sí eléyìí àdàmọ̀dì ọ̀rọ̀ táwọn tí ọ̀mọ̀dí, táwọn tí ọmọ bẹ́ẹ̀ dógún ṣe dógún, bẹ́ẹ̀ dọ́gbọ̀n ṣe dọ́gbọ̀n, tí wọ́n ọmọ tí ń lọ bí wọ́n ṣe ní lọ́kàn wípé àwọn lè jáde láti against wa, especially Koiki novice, ọmọ tí ọmọ nǹkan kan, ọmọ tí ò ní làákàyè, ọmọ tí ò ní respect, ọmọ tí ò léèpo lójú, ọmọ tí ò lọ́gbọ́n àtinúdá, ọmọ tó jẹ́ pé òun lọ fa tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tẹ́ wá ń sọ wípé Bọ́lá Ahmed Tinubu ló attack ilé yín, ó ṣe papọ̀ mọ́ra wọn. Gbogbo tó ṣẹlẹ̀ níbẹ̀, tá a bá sọ tí wọn bá táwọn ọlọ́pàá bá arrest Kóìkí ní London láàrin oṣù 6, kẹ́ ẹ wá fìkárẹ́ mi mú.
Alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o. Ó yá kájọ gbádùn.
Wáyé tí gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi nú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n déédéé kọ̀yìn sílẹ̀ kan náà?
Àkàndá.
Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa rorò tó ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa burú tó ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa wicked tó ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa jẹ́ ọ̀dàlẹ̀ tó ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa ò nice tó ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa ò rántí ọ̀rọ̀ àná tó ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa ò mọ nǹkan tá à ń ṣe ni? Ṣé bẹ́ẹ̀ ni gbogbo wa yá alátẹnujẹ ni? Ṣé bẹ́ẹ̀ lówó múnajúmọ́ gbogbo wa ni? Ṣé bẹ́ẹ̀ la mọ nǹkan tá à ń wá káàkiri pàápàá tó jẹ́ pé a kàn ń ṣèyí sọ̀hún lásán ni?
Ó lásà ò gbọ́dọ̀ dì mẹ́rí.
Kí Yorùbá Nation ó tó crash, lèmi Àkàndá ti jáde láti wá sọ fún pé kínní ti crash kó tó di pé ẹ mọ̀ rárá ni mo ti sọ pé kò sọ́nà bí kínní mọ ojú ọ̀nà yẹn ti di. Gbogbo àwọn tó ṣẹ́kù bẹ̀ tó ń pariwo Yorùbá Nation lónìí, olè ní wọn tí wọ́n jẹ́ ń bẹ̀ ni wọ́n ń wá.
My brother, my sister, ẹ máa bọ̀ o. Àlóyá.
And a lọ síbẹ̀ lórúkọ Ìlànà Ọmọ Oòduà, lórúkọ kí la fi lọ? Lórúkọ Yorùbá Self Determination Coalition.
Kájọ
Àwa tá a pamọ̀ pọ̀, tá a pèrò pọ̀, tá a rí ntẹ́yìn òrí, tá a lójú inú, tá a ní ọpọlọ, tá a ní làákàyè, tá a sílẹ̀, tá a ṣàmúlò rẹ̀ dáadáa, ńlá mọ̀ pọ́nà bíi tẹ́ńtọ̀n ó ti dí.
Àkàndá o. Alákàndá mi mọ̀ rí.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ní support Òbí lábẹ́lẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ní support Àtíkù lábẹ́lẹ̀ o. Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ support olóṣèlú. Àwa wá sọ pé ókè, ọmọ ìyá wa lélẹ́yìí, ìran wa lélẹ́yìí, ẹ̀yà wa lélẹ́yìí. Bọ́ bá tiẹ̀ débẹ̀ bí ọba ṣe tiwa, àmọ̀ pọ̀ ọmọ ìyá wa ní bẹ́ẹ̀ fòdìdí ọdún 4 àbí 8, ó pé wa.
Alákàndá mi wọ̀lú wá. Alákàndá.
Wẹ́ẹ̀ pápápá, kí n má dẹ́yìn èèyàn mi lágara, kí n má jẹ́ kí àkàwé mi ó pọ̀ jù, kí n tètè sọ kókó tí mo fẹ́ sọ, kí n tètè kóra mi kúrò lórí bíbá, torí wọn fẹ́ pẹ́ pàápàá. Ooru mú mi, AC mi ò ṣiṣẹ́, ọtẹ mi lọ́rùn bẹ́ẹ̀. Wọn alálàsọ tán bọ̀ báyìí sí dandan ni kò sọ fún wa pé sí ń òṣìṣẹ́ olórí burúkú mi ọ̀sọ̀ gbà ọ fẹ́ tọrọ owó nu. Àwa ìtọrọ owó lọ́wọ́ èèyàn kọ́lọ̀ ń ọkọ̀ tí wọ́n towó rẹ̀.
Alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o. Ó yá kájọ gbádùn.
Wẹ́ ẹ̀kọ́ tó di pé máa tẹ̀ síwájú, mo ní kí n sọ fún ọ nípa ìránṣẹ́ Ọlọ́run alààyè kọ àti ìríjú Olódùmarè kan, àgbà wòlíì, ẹni tí Ọlọ́run ń lò fún ìgbà tiwa, tó ti lò rí, tó sì ń lò lọ́wọ́, tí ò ní sọ di nǹkan èlò àlòpàtì lágbára Ọlọ́run, Prophet Ruben Àìkọ̀rẹ́. Wọ́n níṣẹ́ kékeré láti jẹ́ fún ọ pápápá, kí nǹkan kan má bàa dí mi lọ́wọ́ tàbí dá mi lọ́wọ́ kọ́ láti sọ nǹkan tí mo fẹ́ sọ pápápá náà ní ìṣẹ́jú kan ní kẹ́ fún mi.
Mo kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́.
Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Olúwa lòun fẹ́ sọ tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùgbọ́ ètò yìí, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí. Ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan ẹ pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún èyí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún èyí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nàṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yìí tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pọ̀ Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa lòun ó yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa lòun fẹ́ yanjú ẹ̀. Olúwa lòun fẹ́ tú àwọn kan sílẹ̀ kó nínú ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa lòun fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, lòun náà ní WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ lè pè lórí direct náà, màdánù. Àlàáfíà fún yín, àmín.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù.
Tó tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Hello there. There's a new marketplace in town called Links of Africa. Links of Africa is a digital marketplace connecting millions of sellers and consumers to transact business. Are you an entrepreneur or service provider residing in Europe, the United States of America, or other parts of North and South America? Then Links of Africa is for you. Our service platform offers you a wide range of services and product packages to sell. Visit our website at www.linksofafrica.com to see the many categories available. We have service provider and product packages for restaurants and catering, which includes African food, African event caterers, and African drinks. Our beauty and fashion category includes barber, African hairstylist saloon category, and African hairstylist home service category, hair coloring, hair straightening, treatment, tanning, African attire tailor, event makeup artist, headgear fitter, and the likes. Our kids category include daycare, babysitters, and others. We also have categories for travel agents, shippers, and tourism organizing. If you deal in goods, we have categories for African goods market, terminal market, and African stores. Our legal services category include employment, family law, foreclosure prevention, license, auto, and others. Mediation services. Our real estate category include real estate agents. Our medical and health category include pediatrics, heart and cardiovascular services. Our entertainment category includes African DJs, African traditional dancers, African musicians, event hall, and the likes. We also have categories for general event planners, wedding planners, birthday, funeral, graduation, and anniversary planners. We also have tax and accounting services, which includes personal income tax. Our security and loss prevention category include security guard, loss prevention guard. Our religion category includes African worship houses. All you need do to sell with Links of Africa is to register on our website.
Log on to www.linksofafrica.com. Click on the menu, then click on Post an Ad and create an account. You will receive an email certifying your registration. After that, log in and click on your category of choice. Thereafter, follow the steps to advertise your services and goods. And guess what? All you need pay is a token of $4 US. And that's it. For inquiries, please contact us at info@linksofafrica.com. Terms and conditions are also on our website, www.linksofafrica.com. Visit us today. Links of Africa, connecting you to buyers.
Well, ẹ káàbọ̀ padà. Wọ́n ní orí comment ń bí àìlèsà ìwọlẹ̀ kọ̀ọ̀kan. Ẹnìkan ní ṣé fẹ́ ṣẹ̀tàn náà ló mú darapọ̀ mọ́ olóṣèlú? Òpònú ni ọ́ ni, dìndìnrín ni ọ́ ni, amukun mẹ́kọ̀ọ́ ni ò níyè nínú ni, because kò sẹ́ńtọ́ sọ fún ọ pé a darapọ̀ mọ́ APC. Wọ́n sọ fún ọ ńgbà tá a débẹ̀ wípé a darapọ̀ mọ́ APC. A pledge support wa fún Yorùbá ọmọ ẹgbẹ́ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àdẹ̀sẹ̀ ń kọ̀rọ̀. Ìkànnì ẹ ṣe ẹ lọ sọ̀pọ̀, ẹ lọ ẹ wówó lọ àbí nǹkan kan. Èwo lè bí ń pa nínú wa? Òpònú ni ọ́, dìndìnrín ni ọ́. A lè bọ́ conveniently without any stress. Sọ gbọ́ now. Oh, okay, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ nípa the Links of Africa. The Links of Africa, nbi tí ó ń tajà, ìtàkùn ayélujára tó ń tajà, tó ń rajà ti ń pàdé ara wọn. Ẹ̀yin tẹ̀ ń tajà tẹ́ tọ́jà tìgbélẹ̀, tẹ́ wà ní United Kingdom, USA àti ní Europe, ẹ láǹfààní àti polówó ọjà yín ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣerun ta, ẹ̀yin tẹ́ ń dirun ta, ẹ̀yin tẹ́ ń ránṣọ ta, ẹ̀yin tẹ́ ń ta oúnjẹ ilẹ̀ wa, ẹ̀yin tẹ́ ń ta nǹkan mímu, ẹ̀yin tẹ́ ń ṣe clearing and forwarding, ẹ̀yin tó jẹ́ Christian tẹ́ fẹ́ polówó, ẹ fẹ́ polówó ibi tíjọ yín wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tó jẹ́ mùsùlùmí tẹ́ fẹ́ ṣe mọ́lùd nàbír, tẹ́ fẹ́ ṣe nìkáyì, tẹ́ fẹ́ ṣe many things, ẹ̀yin náà láǹfààní àti polówó ọjà yín ń bẹ̀. Link tẹ́ máa www.linksofafrica.com, www.linksofafrica.com. Tẹ́ bá ti click lórí ẹ̀, ó máa gbé yín lọ sórí péèjì yẹn. Ẹ máa rí ibi tẹ́ ti máa add ọjà yín mọ́. Ọ̀fẹ́ kọ́ o, ẹ máa san $4, $4 péré, $4, $4 lẹ́ máa san láti register ń bẹ̀. That is for Links of Africa. Now, nípa ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, ọ̀rọ̀ ò yé àwọn èèyàn kan, ìwọ̀nba díẹ̀ lọ̀rọ̀ yé torí tí wọ́n ń paint níta. Bóò ló ṣe ṣẹlẹ̀? Kí ló gbé wa lọ sọ́dọ̀ All Progressive Congress láti kéde àtìlẹ́yìn wa fásiwájú Bọ́lá Ahmed Tinubu? Naturally, kọ́mọ̀ sí ọ̀rọ̀ Ìgbòho ń bẹ̀, a lè lọ láti pledge support wa fún un. Kò sẹ́ni tí ò tójú bọ́nu wa. Nínú ọ̀rọ̀ tí Mr Wisdom sọ, number one, máa kọ́kọ́ play ọ̀rọ̀ Kóìkì, then máa play ọ̀rọ̀ Mr Wisdom, máa wá ṣe analysis mi àbí máa wá reflect lórí ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
News kan ti wà lórí social media tí mo fẹ́ yẹ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ gbọ́ mi dáadáa. Dr. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho Òòṣà, àti bàbá wa Professor Adébánjí Akíntóyè. Ó likely kẹ́ ti lọ rí news kan tó wà lórí Gawat ní orí Twitter tí àwọn ọmọ Yorùbá bíi mélòó kan tá máa dárúkọ wọn lálẹ́ yìí, tí wọ́n náà wọ́n lọ endorse Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ fi dá gbogbo ọmọ Yorùbá lójú ní wákàtí yìí pé bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Professor Adébánjí Akíntóyè, wọ́n ò ní kankan ṣe pẹ̀lú àwọn tí wọ́n lọ endorse Bọ́lá Tinubu, ìyẹn nílùú Èkó. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá tó bá ń gbọ́ mi ní wákàtí pé àwọn tí wọ́n lọ endorse Bọ́lá Tinubu has got nothing to do with Professor Adebanji Akintoye and likewise bàbá wa Olóyè Sunday Igboho. Àwọn wo ni Wọ́n lọ ṣe endorsement yìí, a máa dárúkọ wọn. Mo fẹ́ lọ mú Twitter handle ibi tí wọ́n ti sọ̀rọ̀ jáde, ìyẹn ní ìlú Èkó. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé Yorùbá Nation táwa gbé dání, tí Professor Adébánjí Akíntóyè gbé dání, Yorùbá Nation tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó gbé dání, Yorùbá Nation tí gbogbo àwa tí a sọ pé Yorùbá Nation is all we want, have not and will not endorse Bola Tinubu candidacy for this coming election. Àwọn tí wọ́n lọ ṣiṣẹ́, tí wọ́n lọ endorse Tinubu, Omíyalé tí gbogbo yín mọ̀ dáadáa, ó wà lára àwọn tó lọ endorse Bọ́lá Tinubu. Sugar Boy tí gbogbo yín mọ̀ dáadáa, ó wà lára àwọn tó lọ endorse Bọ́lá Ahmed Tinubu, àti àwọn bíi mélòó kan tí ọ̀pọ̀lọpọ̀ lè má mọ̀, àmọ́ táwa mọ̀ nítorí pé lára àwọn tí wọ́n gbé nínú ilé Ìgbòho náà ni wọ́n, lọ́kùnrin lọ́bìnrin. There are so many of them tí wọ́n gbéra tí wọ́n lọ endorse Tinubu. I can confirm officially that Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí gbogbo yín mọ̀ kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀, kò fọwọ́ sí. Àwọn tí wọ́n lọ endorse Tinubu yẹn, at their own free will ni wọ́n ṣe lọ endorse Tinubu. Ẹ máa rí fídíò yẹn. There is going to be probability that it's going to go in circulation, but Olóyè Adéyẹmọ ni wọ́n instruct mi pé kí n jáde kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé Yorùbá Nation táwọn gbé dání kò tí yẹ, kò dẹ̀ tí ní kọ́lọ́fín nínú, kò ní endorsement kankan fún any political party, neither does it have any endorsement for any of the politician. Yorùbá Nation tá fẹ́, it is our own. Lẹ́ẹ̀kan sí, two people, àwọn tó kù ẹ̀ ní mọ̀ wọ́n tí bá tẹ̀ ń dárúkọ wọn. Lára àwọn táwa mọ̀ dáadáa tí wọ́n wá sínú ilé Ìgbòho, tó bá jẹ tó bá mu ẹ̀ báyé ṣe rí náà nìyẹn. But àwọn méjì tẹ́ mọ̀ dáadáa tí ẹ ti máa gbọ́rúkọ wọn, tí wọ́n dẹ̀ máa ń ṣe program, tí ẹ dẹ̀ máa ṣe pé ẹ máa rí àǹfààní àti rí fídíò yẹn later tó máa go into circulation. Olóyè ló ní kí n jáde kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé Yorùbá Nation táwọn gbé dání kò ní kankan ṣe pẹ̀lú Tinubu, kò ní kankan ṣe pẹ̀lú Peter Obi, bẹ́ẹ̀ kò ní kankan ṣe pẹ̀lú Àtíkù. Yorùbá Nation táwọn sọ ni pé sẹ́ no going back, òun náà ni no retreat, no surrender. Without a Yorùbá Nation, we will not negotiate anything with anybody. But Omíyalé, Sugar Boy, ẹ rí wọn nínú fídíò yẹn tó ti wà in circulation already. Like I said, this is the breaking news that is just coming through from Nigeria to me right now and also from Benin Republic. And as you can see, I am not at home, but tá a bá délé, a máa jáde padà lálẹ́ yìí, a máa ṣe fídíò tá a máa fi àwọn fídíò yẹn fi wọ̀nyí, so that ó ṣeé ṣe káwọn tó ń support Tinubu kó sọ pé gbogbo ọmọ Yorùbá Nation ló lọ endorse Bọ́lá Ahmed Tinubu. Àwa ò endorse Tinubu. A sọ fún yín tẹ́lẹ̀ náà pé àwọn kan wà ní London tó ti endorse Tinubu. Àti rí nísìn pé àwọn kan náà ti lọ lẹ́kọ̀ọ́ tó ti lọ endorse ẹ̀. Ẹ rántí pé àwọn tajọ́ ń ṣe náà ní fídíò ní London ní 2019 títí dé 2020, 2021, 2022, but àwọn ò rí prospect mọ́ nínú Yorùbá Nation. Endorsement wọn ti lọ fún Bọ́lá Tinubu, ìyẹn àwọn Tajudeen Rahim, ìyẹn ní UK, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But I can confirm that tonight you will come across a particular video that is going in circulation, and that video has already in all the social media on the APC platform. So tẹ́ bá bá fídíò yẹn pàdé, mo ń try láti, I think it's Gawat, something Gawat. Ẹ̀yin back end team mi, tẹ́ bá lè sáré bá mi sọ message jáde lórí any of the platform Gawat yẹn, because mo fẹ́ mú jáde lórí Twitter, but I'm trying to bring it out. But ó ti wà lórí Lára àwọn tó jẹ́ bí representative Bọ́lá Tinubu lórí Twitter. Bí ẹ bá àti Ṣokotí Ṣègan ní mass burial, Ṣokotí náà wà lára àwọn tó lọ endorse Bọ́lá Tinubu. Lẹ́ẹ̀kan sí, èní ní 18th day of February. This is a breaking news and this is a press statement that is coming from CSI himself to tell me to tell all the Yorubas that he has not endorsed Bola Tinubu presidency for 2023. He has not also endorsed Peter Obi presidency for 2023. He has not also endorsed Atiku. So àwọn tí orúkọ ta fẹ́ dá yìí: Sugar Boy, Omíyalé, Ṣokotí, Awíkoko, Awíkóńkó, Tèmítọ́pẹ́ àti àwọn kan tẹ́yìn ò mọ̀, but àwa mọ̀ wọ́n because they are meant to be the inner circle between Olóyè. But all these news that is breaking now is still breaking because news yẹn ṣe jáde. CSI just called my attention to that particular news.
Ọ̀kàrẹ̀ jàre Kóìkì, gbogbo ń tọ́ sọ la gbọ́ lágbọ̀ọ́yé dáadáa. Ó lẹ́yìn tí ẹ sì nígbàgbọ́ nínú Yorùbá Nation pé ẹ endorse ẹnìkankan. My dear brother, you are just minority. Àná òkè òkun náà ní kẹwàá, ẹ̀yìn odi ìlú ní kẹwàá kẹ́ẹ̀ tí máa gbónáṣẹ́ sílé. Àwa tá a wà ní Nàìjíríà, ojú wa là wá mọ nǹkan tí ń lọ. Àwa la gbé Yorùbá Nation lé lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti gba nǹkan wa kó lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ padà dẹ́yìn àsáwọ̀ ní àti jẹ́ kẹ́ ẹ sásẹ̀yìn odi sọgbọ́. Ó ní Professor Banji Akíntóyè lọ́wọ́ sí lílọ tá a lọ, àdárúkọ Banji Akíntóyè ń bẹ, àforúkọ Banji Akíntóyè jẹ́ǹgbà tá a débẹ̀, àsọpọ̀ ní leader wa, kì í ṣe leader tiwa. Àdẹ̀dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ, àsọpọ̀ ńlọrọ̀ wa wá, àdárúkọ ẹ̀, àforúkọ ẹ̀ béèrè nǹkan kan. Are you getting me now? Kóìkì, ọ̀rọ̀ tiẹ̀ ò lè pọ̀, aláìmọ̀kan ni ọ́. Ìwọ ni nemesis olóyè Ìgbòho, ṣùgbọ́n kọ̀rẹ́ lòmí pè mọ́ kọ̀dẹ̀ lọ́ta native dànkọ́ darí sọ́dọ̀ ẹ àti Mr Wisdom. Mo gbọ́n gba tí Wisdom ń sọ lẹ́ẹ̀kan pé tán bá máa gbọ́rọ̀ kan, ó máa bá Mr Koiki sọ̀rọ̀. Koiki náà ti di Mr lọ́dọ̀ Wisdom, eléyìí náà da. Ẹni tí ń gúnyán bọ́ọ̀lù yọ lọ́tà, aṣiwèrè tí ń sọ̀kó sọ́jà yọ lọ́rẹ̀ẹ́. Kéèyàn jákèjèdè nìkan mọ kán tán lẹ́nu pa tó bá ti wà lórí social media, yọ láwọn tí ọmọ ilẹ̀ olú ọmọ ni ọ́ o, olú ọmọ ni ọ́ o. Sẹ́wọ̀n kí gbogbo ọmọ lolú ọmọ lójú bàbá wọn. Ìbá àmọ́ kọ́ mọ rọ́ báyìí kó tó rìn, ọmọ gbọ́ káre àròlé ilé wa máa wọlé káàbọ̀, máa rọra pé olú ọmọ ilé wa nu. So kò jẹ́ kí n lè blame any one of you. Nínú ọ̀rọ̀ tí Mr Wisdom sọ, màá kàn play kékeré ń bẹ̀, màá fẹnu ṣàlàyé lè tó kù because many of it, èmi Àkàndá ló bá wí jù. Ẹnìkan pé òun ó bò ń sọ̀rọ̀ nípa ẹ̀ sometimes October or November. Èmi Àkàndá mo pè ọ́ pàjẹ́ balẹ̀rù, kò sí kú tí ó pàgbàjẹ́ tá à ní bá gbo lórí ẹ̀ ń bẹ̀. Èmi ṣe nǹkan kọ̀kọ̀, tí n bá lọ́rọ̀ kọ̀kọ̀ lọ́wọ́ rẹ̀, play ẹ̀ síta. Mi ṣe nǹkan kọ̀kọ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́yìn tí wọ́n ò ní lè sọ lójú, Ọlọ́run ò ní jẹ́ kí n bá yàn sọ tí ń rí jáde láyé. Ọ̀gbókọ̀ mi ni Awíkonko, kì í ṣe àtọrọjẹ́, kì í ṣe pé mo kàn sáà ń wá orúkọ sá. Bọ́lọ̀ ń bá ṣe dá mi, bí wọ́n ti bí mi, bí mo ṣe bára mi nu, ń dẹ̀ lè change láéláé. Wípé mo pè ọ́ ní November ni, November mo pè ọ́. Àwọn èèyàn kan la kóra wa jọ. Wanted ń bẹ ní orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ti release ẹ̀ lẹ́wọ̀n lóòótọ́, ṣùgbọ́n house arrest ló wà. Bẹ́ẹ̀ nìkan ṣe sọ sẹ́yìn, house arrest lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà. Ìwọ tó bá ń pẹ́ àwọn ànábì kan ti ṣe bẹ́ẹ̀ rí, wàhálà ilé ayé tiẹ̀ nìyẹn ni. Lóòótọ́ ni Ìgbòho ti jẹ́ kó yé wa pé ọ̀nà láti jáde òun ò sí lọ́wọ́ wa, ká má bò negotiate pẹ̀lẹ́ nìkankan, and that was ọ̀rọ̀ jẹ́ta.
Ọ́ ìjẹrin, àwọn èèyàn kan la kóra wa jọ. A gbọ́dọ̀ máa wo ọmọ ìyá wa báyìí kọ́ wà sẹ́yìn odi o. Wọ́n tẹ̀dí ń bẹnu ọkọ rẹ̀, bó ló ṣe máa kúrò? Ta la lè lé àsìmọ́? Ta la lè súnmọ́? Ta la lè bá sọ̀rọ̀? Ta la lè approach? Ta ló máa létí ìgbọ́ sí wa? Ókè, ẹ̀já súnmọ́ Bọ́lá Ahmed Tinubu, ká fún ní àwọn point agenda níta fẹ́ lọ́wọ́ ẹ̀, gẹ́gẹ́ bí Mr Wisdom ṣe sọ. Àkànbí ó ní mo ṣàlàyé fóun pa ní five point agenda. Lára ẹ̀ ní lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, lára ẹ̀ ní lórí economy Yorùbá, ní pàtàkì freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. My dear brothers and sisters, èwo ló jẹ́ torí interest wa nu gbogbo nǹkan tó kà kalẹ̀ yẹn? We went there for the interest of Yorùbá people. Segment kan ní ṣe Yorùbá Nation, ẹ má gbàgbé, segment yòókù ń bẹ́ ńlẹ̀ tí wọn mọ bí àárín sí, àwọn yẹn la torí wọn lọ. Now, àwa lọ ní November. Èmi, Omíyalé Sokoti, because Wisdom fẹ́ sọ̀rọ̀, ó ní wọ́n brainwash Omíyalé àti Sugar Boy ni. That means àwọn ò níyè inú àbí wọ́n gbọ́n ju majority yẹn lọ. Ó rí pé àwọn ọmọ yẹn dákẹ́, wọ́n ní làákàyè ni, ṣùgbọ́n báwọn ṣe rí kọ́ lèmi ṣe rí. Loyalty tiwọn sí Ìgbòho ọ̀pọ̀ díẹ̀ ju tọ̀dọ̀ mi lọ. Why? Àwọn gbé lọ́dọ̀ Ìgbòho, èmi ò gbé lọ́dọ̀ Ìgbòho, èmi súnmọ́ Ìgbòho ni. Mo ti pay more than enough dues, more than enough sacrifice on behalf of Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho in my own little way. Ibi tó yẹ kí n ti pè sákèsí, mo pè sákèsí. Ibi tó yẹ kí n ti fà á létí, mo fà á létí. Ibi tó yẹ kí n ti kì í lọ, mo kì í lọ. Ibi tó yẹ kí n ti gbèjà rẹ̀, mo gbèjà ẹ̀ on many occasions. Ìgbòho ló jẹ́ kó yé wa wípé ìwọ̀n ní tanpẹ́pẹ́ gbèjà yẹn mọ́. Kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ alọ ní November, abáwọn èèyàn kan sọ̀rọ̀. Then èmi pẹ̀lú Ọ̀túnba Démọ́lá Edward, we now reason together. Let's go and meet this man, let's dialogue with him, pé n tó lè mú kúrò níbi tó wà yìí ò ní pé kí àṣẹ ọ wá láti ibì kan, kí wọ́n tẹ̀dó kúrò nínú orúkọ ẹ̀. Àjọ ń ṣe Yorùbá Nation ni. A dẹ̀ kọ́kọ́ pé kó tó di pa á lọ. Tẹ bá béèrè lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho dáadáa, yóò sọ fún pé èmi Àkàndá ò kí ń sábà pe òun, because when I don't have something important to tell you, how will I be calling you? Mi kàn lẹ̀kúnlé olówó. Yes, mo ní policy gan. Aláìní ni mi ò, tálíkà ni mi ò, tálíkà ni mi ò, ṣùgbọ́n mọ̀ yìí mi ò ń dààmú olówó, mi knock on the door of olówó, mi sáré tẹ̀lé olówó lẹ́yìn, because mi ò rọra mi pé mi náà ò ní lówó lọ́la. Ngbà tá a bá ti wá yẹpẹrẹ ara wa ká tó dolówó, ngbà tá a bá dolówó tán, bò láti wá ra yìí padà. So Ọ̀túnba Adémọ́lá Edward ní í ṣe ní onídùú the talking. Olóba bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ̀rọ̀ ẹ̀, wọ́n ní sálẹ̀ ráàyè ńjọ́ báyìí, wọ́n ní sá máa wá lọ́jọ́ báyìí tá a fi mọ́jọ́ lílọ wá. And we went there on December láti lọ bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ̀rọ̀. When we get there, bá a ṣe mẹ́nu lé ọ̀rọ̀, Ìgbòho ọ̀já sọ̀rọ̀. Bó ṣe ń fún wa ní point eléyìí ló ń fún wa ní point tán, bó ṣe ń fún wa lélẹ̀ ló ń fún wa lélẹ̀, tí mo fi ń wò ta pé ilẹ̀ ti sú o. A dẹ̀ plan láti sunkún tọ̀nù ibi tá a park mọ́tò sí ń dèrò kò àfi sọ̀yàn kankan. A ò lè padà síbàdàn débi pé mi ò padà sífẹ̀ lọ́jọ́ náà. Atan ọ̀tà láti sùn lóòtẹ́ẹ̀lì mọ́jú. Now, ngbà tá a débẹ̀, ọ̀rọ̀ tá a fẹ́ sọ, Brief ẹ̀ ni Ìgbòho determine lórí Yorùbá Nation tó sọ fún wa ni pé before the 20 something December, Yorùbá Nation máa lálẹ́ o. Ah, excuse, kò lè wáyé o. Ó ní kí ẹ mọ gbọ́ bá kókó ṣe ń sọ̀rọ̀. Kí ni wọ́n mọ̀? Kí ló rí ibi tó ń wà yìí? Òun rí many things. Well, Yorùbá lẹ́ni tí ń bọ́ lọ́kùnrin jiyàn ló fẹ́ pa á. Èmi àtọ̀tún bá wura wa lójú pé ẹni ọ̀jà sọ̀rọ̀ o, bàbá dẹ̀ ní a máa jiyàn á pẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé bọ́ǹdì 20 something lọ́dá ẹ̀já ní sùúrù kí December ò fi pé 31, kó fi tán, ká fi bọ́ sí January. Ni mo fi sọ fún wọn pé mo fáwọn tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation di January 1st, because Professor Banji Akintoye ní a máa gbà ní 2022, Dúpẹ́ Onídìrí la máa gbà ní 2022, wípé tá a bá ti wá rí gbà ní 2022 o, èmi Àkàndá máa fáyà yín o, ẹ̀ ṣẹ̀sín o. À ń bẹ́ẹ̀ dẹ̀ lórí nítorí Ọlọ́run. Látọjọ́ on the first tí mo ti sọ̀rọ̀, lóríṣiríṣi èèyàn ti ń jáde from left, right, front, back and center láti attack wọn, láti bú wọn, láti yẹ̀ wọ́n yẹ wọn, láti yẹpẹrẹ wọn títí dòní. So we don't have any alternative than to call Igboho again. Ẹ̀gbọ́n n tá a wá rí fúngbà yẹn tẹ́ ẹ ló máa bọ́ sí alpha ṣe é ti rí i pé kò bọ́ sí báyìí. What can we do? Ẹ jẹ́ ń sẹ́kù dínà bẹ̀rù. Àwọn èèyàn kan advice Ìgbòho pé kó ṣe voice note lónìí tàbí fídíò. That would be another great and costly mistake tí Ìgbòho bá ṣe bẹ́ẹ̀. Ìgbòho tó bẹ́ẹ̀, mo díà ẹ̀. Ẹ̀ tó bá fẹ́ràn Ìgbòho, kó sọ fún un pé kò tó bẹ́ẹ̀ láti ṣe voice note tàbí fídíò kankan jáde láti wá against wa. Ni mo fi sọ wípé wisdom tí ń sọ̀rọ̀ mọ́ nǹkan kan lórí tí ń ṣẹlẹ̀ yìí, kó panumọ́, kó mèsọ́nu, kó má jẹ́ ká drag ọ̀rọ̀ ẹ kọjá ibi tó yẹ ká drag ẹ̀. Kọ́ èkí ọmọ nǹkan kan pa rẹ̀ lọ́fíìsì ni, kó gbẹnu dákẹ́, kó má sọ nǹkan kan pa ẹ̀. Kó fọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí sílẹ̀ pẹ̀lú wa láti decide fúnra wa. Bọ̀dá Sunday Arọ ṣe voice note jáde lónìí, ó lè ti dọ́wọ́ yín. Bọ́ bá rìn sí mi lára, mo lè play ẹ̀ fáwọn èèyàn tí ń wẹnu wọn rough, because nobody is as close as Bọ̀dá Sunday Arọ with olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Èmi ò close mọ́ Ìgbòho tó wọn, kọ̀pọ̀ nínú wa tó close mọ́ Ìgbòho tó Sunday Arọ. Ẹ̀gbọ́n yẹn lọ́fẹ̀ẹ́ dàgbà jù láàrin wa tá a bá yọwọ́ Sokoti àti Ọ̀túnba kúrò. Àwọn nìkan ló yè ṣe voice note. Emir ní gbogbo yín mọ̀ sí second in command olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Emir wà nínú àwọn tán kó lọ Àbújá. Emir náà ń bẹ láàrin wa, kí ló fà á? Bọ̀dá Sunday Arọ tọ́jọ́ lọ́wọ́ tó olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń bẹ láàrin wa, kí ló fà á? Ṣe ìrántí Jábélé tólóyè Sunday Adéyẹmọ Ìgbòho tìmí sí ń jò ní, ó ń bẹ láàrin wa, kí ló fà á? Because majority yín sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ nípa omíyalé, ẹ̀ ń sọ̀rọ̀ nípa Sugar Boy. Kí làwọn ọmọ ọlọ́mọ ṣe? Ókè, torí pé àwọn ló kéré jù láàrin wa dọ̀sí mi pé wọn lọ́lẹ́dà tiwọn àbọ̀n nílé ayé tiwọn láti lò. You are now calling them betrayer. Betrayer lọ́nà wo? Ṣé wọn ò ní life tiwọn láti lò ni? Ìgbòho lórúkọ tiẹ̀, Ìgbòho ní life tiẹ̀, Ìgbòho lẹ́bí tiẹ̀, Ìgbòho ń jayé orí tiẹ̀. Àwa tó kù náà nílé ayé tiwa láti lò. Sẹ́yìn òró bẹ́ẹ̀ ni, àbẹ́ ẹkú níyè ni, ẹkú ńlá kàyè ni, orí yín dàrú ni. So why calling anybody traitor? Based on what? Ayé la tí báyàn ṣe, ayé la tí báyàn ṣe mọ́. Tá a bá rí pẹ́ni tí ń tà ń tẹ̀lé fẹ́ kó wa sìnà, fẹ́ kó wa wọgbó tàbí ń fi wá rúgbó, kò báàdì láti kó lẹ́yìn onítọ̀hún náà o. Adáalé dánúrò fúnra wa náà o. Instead tí ẹ fi láròjinlẹ̀ pé ah, bí ọ̀bá ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé sẹ́ lásán o, ń bá àwọn wọ̀nyí náà ń kọrin òsánà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wáyé tí wọ́n fi ń kọrin kan má gbélébù lónìí.
Kẹ́gbin kékeré tó ta légbò o, èmi Àkàndá ò ti tọ́ jáde pọ́. Ọ̀tọ̀nà o, kọ̀tọ̀nà o, máa convince àwọn èèyàn, máa defend ẹ̀ positively. Gbẹ̀ngà Adébóyè lọ kọ́ lórí, ó ní ìjẹ́ ti gbọ́ pé kò sẹ́ni tí lábùkù lójú ọ̀jọ̀gbọ́n aláré. Ọ̀jọ̀gbọ́n aláré ló pé, kò sọ pé gbogbo eléré. Ó ní bá a kúrúkú ń débi ikú alákúrú yẹjọ́ dé, béèyàn sì gùnàgbọ̀nàgbọ̀n wa pé lágùntà sọ́ọ́lò, bá a kún teruteru ta kúnlékùnà bí àgbà wọn lólu àrẹ́rẹ́ mùgbẹ́mùgbẹ́, bá a funfun léyìn kékeré wa ló ṣe yín funfun bíi ike, béyìn èèyàn sì pọ́n ràkọ̀ràkọ̀ tó ti dógun bíi tajẹ́ góró wọn ò ní fi ṣe é bù. Ẹ wá wo yẹn ẹnu sí ibi tí ń tàn yìnrìnyìnrìn bíi dẹ. Kò sẹ́ni tí lábùkù lójú irú wa. Why? I am nothing but someone or replicant of a lawyer. A lawyer can solicit for you or defend you. Lọ́yà lè gbẹ́nu rẹ sọ̀rọ̀ tàbí kó takò ọ́. Lọ́yà ẹnìkejì rẹ ó takò ọ́ ni. Lọ́yà tiẹ̀ ní ọgbẹ́nu rẹ sọ̀rọ̀, ẹnu ẹnu wọn bá dùn jura wọn lọ, ẹni tó bá ń rí ẹ̀rí fìdí ẹ̀ múlẹ̀ jura wọn lọ. Ṣùgbọ́n to someone like us, eléyìí tó jẹ́ ẹ̀rí tó lè gbé ní tá a fẹ́ ṣe lẹ́sẹ̀ la máa ṣiṣẹ́ lé lórí ẹni tá a fẹ́ defend tó jẹ́ èèyàn wa tá a dẹ̀ fẹ́ kójú ó tì. Ìyẹn ò túmọ̀ sí pé àṣàmúlò ọpọlọ wa. Ìyẹn ò wá sọ pé kéèyàn kan kó lò wá lọ́bùn. Mistake ni láti rán Kóìkí jáde against wa because we don't mention your name. Ó ò ṣe nǹkan tùfù wáyé tó fi ń kíyè sẹ́yìn kùlé ẹni tí ọ̀sábọ̀tì kì í wojú òjò. We don't mention your name. Wáyé láti mọ sáré tí àwọn èèyàn jáde kan sáré lọ debunk ẹ o, pọ̀ mọ́ nípa rẹ o. Did we mention your name? Mo máa upload the whole video ntọ́sẹ̀lẹ̀ ńbẹ̀, gbogbo ẹ̀ mo record, máa upload ẹ̀. Ibi tá a bá ti mention any group, be it Onítìrí o, Ìgbòho or Bánjí Akíntóyè, kẹ́ ẹ asterisk ẹ̀ jáde tàbí kẹ́ ẹ bá a monitor iye minute tó dé nínú gbogbo tí gbogbo wa sọ ń bẹ̀. If not for the interest of Yoruba people, we don't even mention his freedom. Abẹ́ curtain láti sọ eléyìí o. Gbogbo àwọn tẹ́ ẹ rán lọ bẹ̀ láti bá yín appeal sí Bọ́lá Tinubu, gbogbo wọn labọ́ wọn ń bẹ̀ náà o. Tinubu ọ̀fẹ́, he doesn't want to listen to your name. That is 100% truth. But àwa ti ṣiṣẹ́ tiwa, àwo ìhà kankan tó ọkọ sí wa, àṣìṣe ọmọlúàbí, until tó wá sọ fún wa wípé ọ̀ràn wa ń ṣẹ́. Ìyẹn ọ̀dẹ̀ túmọ̀ sí pa máa lọ bá wọn lọ́la pé ókè òun tá a sọ kò rí bẹ́ẹ̀ mọ́ o, àfẹ́kẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ o. No, àfi tán bá wo fídíò yìí lókù. Wọ́n dẹ̀ mọ̀ wípé agẹ́sínkẹ́sí anítàpá ni. Ọmọ èèyàn wo ni wọ́n kiri bọ̀ níkùn tí ò ní fàbínú yọ? Must you send anybody against us? Pọ̀ mọ́ ń pa rẹ̀. Did we mention your name? Àsọ̀n tá a bá lọ jẹ́jẹ́, n tó gbé wa lọ jẹ́jẹ́, níparí ẹ̀ aláwa kéde àtìlẹ́yìn wa fásiwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá là ń fẹ́ Yorùbá Nation sẹ́ẹ̀sì ní làákàyè ni. Yorùbá Nation ò lè bọ́ sí 20, 30 years to this time. Ọmọ ìyá wa dẹ̀ wá gbàpótí ẹ̀ wá ní ká kọ̀yìn sí i. Ó yẹ kó mọ̀ pé interest Yorùbá náà la sì gbé dání, irrespective ẹgbẹ́ òṣèlú tó wù kó wà, irrespective n tó wù kó ti ṣe sẹ́yìn. Ọba àsọpá lọ gbowó lọ́wọ́ wọn ni ó pè wá. Òwe màmá mi kan ni màá lò ó lójú tí ń pọ́n mi kò gbé kí n gbé àpò kí n máa wá ìgbín kiri. Wọ́n ní ṣùgbọ́n ọlà mi ọ̀pọ̀ débi pé kí n rí ìgbín lọ́nà kí n má he. That means èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko bá ń bá fún mi lówó àjẹmọ́nù mi ni wọ́n gbà á, eléyìí ò sì kàn wọ́. Aṣàjẹmọ́sẹ́ lèmi. So that shouldn't be your problem.
Because a lọ síbẹ̀ láti sọ nípa family tiẹ̀. Ìwọ ń lé ọjọ́ iwájú tí àwa náà ń lé tiwa. A tún sọ níbẹ̀ categorically that n tá a gbé dání, a drop ẹ̀ o, ṣùgbọ́n àkọ́kọ́ wá dáhùn fún eléyìí tó wà feasible náà, káfíyẹn fi ẹsẹ̀ ẹ̀yìn délé. Gbogbo aláṣọ bẹ́ẹ̀ pé torí ajá òde ni kì í jẹ́ akátilé lẹ́yìn. And daddy wa Prince Jídé Kòsọ́kọ́ dẹ̀ jáde wípé ẹ̀wù jàtá aláàsì gbé kọ́ná, possibility ń bẹ ká má padà tún gbé mọ́ at the end of the day, ńgbà tí Bọ́lá Tinubu bá wọlé tọ́dẹ̀ sí nǹkan tá a fẹ́. So what else? Tabala ń fi òmìnira Yorùbá, bọ́mọ Yorùbá bá wọlé tó bá gbẹ̀tọ́ wa fún wa, anybody tó bá tún pariwo Yorùbá nation, ó lè ní. Ẹni tí bá ń sọ̀rọ̀ Yorùbá nation lónìí, ó lè ní. Yes, nílẹ̀ Yorùbá lónìí o, kò sí ti ń jẹ́ Yorùbá nation mọ́. I can say that categorically. Anybody tó bá ń sọ ní kọ̀rọ̀kọ̀rọ̀ ni kò ti máa sọ. Àwa tá a bẹ̀rẹ̀ Yorùbá nation la tún gba nǹkan wa padà. Àìjákẹ́ ayọ̀ǹda ẹ̀ fún yín ni àti wá rí i pé ẹ̀ mọ́ lò, àti gbà lọ́wọ́ yín padà. We started it. We now be calling you one after the other. Àbí kọ̀ọ̀kan nu wá wá ìkọ̀ọ̀kan nu yín wá rí ibi tá à ń gbé lọlé, wá bẹ̀rẹ̀ sí ní jọ ìwà lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa tá a dálẹ̀ dẹ̀ wojú ọ̀nà ibi tá à ń lọ pé kò sọ́nà ń bí yìí. Yorùbá nation without elite, Yorùbá nation without our traditional rulers, Yorùbá nation without our politicians, Yorùbá nation without our professors, how can we achieve that? Àwa ṣeré mọ́dé, a waste time ara wa díẹ̀. Kóìkí wa ó jókòó sí comfort zone rẹ̀ ní UK, ó ń sọ̀rọ̀ Yorùbá nation. Waste time ara ẹ̀ díẹ̀ sí ìwọ òkúkú ní time tẹ́lẹ̀tẹ́lẹ̀, so oníṣẹ́ ni ọba níṣẹ́ ọmọ àbí àlójú fídíò everyday, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, anytime ó kàn bọ́ bẹ́ẹ̀ ni. So ogun tí ń bẹ ńlẹ̀ yìí, ìjà tí ń bẹ ńlẹ̀ yìí, kọ̀ọ̀kan ọ́ Kóìkí, kò dé kan Mr Wisdom. Àgèrè yín ò gbọ́dọ̀ jíjó pátán mọ́, bọ́ bá dánwò ilẹ̀ ni ó sùn. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, a ní sense tó pọ̀ gan-an. Olórí ọ̀rẹ́ ẹni lónìí lè jó lórí ọ̀tá ẹni lọ́la. Your worst enemy today can become your best friend tomorrow. Nínú gbogbo ẹni tí ń sọ̀rọ̀ pátápátá, ẹni tó máa bú Bọ́lá Ahmed Tinubu jù mí lọ́nu yín ọ̀pọ̀, ṣùgbọ́n torí pé mo láròjinlẹ̀, mo máa ń open làákàyè mi, mo wádìí dáadáa. Kí ni mò ń bínú máa yìí sí? Kí ni mò ń bá jà sí? Ẹ kò sí nǹkan kan lórúkọ ilẹ̀ Yorùbá, sóò nìkan ló jẹ gómìnà ni. Kò ì ṣiṣẹ́ kankan ní Central, kò jẹ́ president rí, kò jẹ́ minister rí, kò jẹ́ kò senator rẹ̀, ọjọ́ tó ti pẹ́ ni. Kí la fẹ́ kó fi àǹtọ́ bá jẹ́ senator, state kan ló ti jẹ́ senator náà. Ìyẹn sọ pé kó wá ṣe nǹkan sílẹ̀ Yorùbá náà, àwọn senator tó kù ńkọ́? So pápápá, according to Mr Wisdom, ẹ gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà, kẹ́ ẹ má sọ pé mò ń ràràbù. Mi ràràbù ń tèmi, máa yọ yọ̀ tó ń lò sí ni ká yọ lákò nínú, ká yọ gbáko nínú ìtaràgbà, ká kọ́kọ́ kó gbá tá a yọ nínú ìtaràgbà fún onígbà onígbà ló nígbà ìtaràgbà ló gbé kógbọ̀ ọ̀hún wá. Ìgbà tí mo ka igbá ọ̀hún, igbá mo kà nínú igbá.
Mr Wisdom, ẹ tí ẹ béèrè nípa ọ̀rọ̀ ọjọ́ òní yìí mọ̀, mo lọ́rọ̀ wo? Ọ ní ọ̀rọ̀ báyìí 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 báyìí. Mo ní ah, mo lẹ́mìí wò pé gbogbo ẹ ti rámpà, pé kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ọ ní ah, ọ̀rọ̀ sì wà ńbẹ̀ o, jẹ́ tẹ̀lé, ọ̀rọ̀ sì wà ńbẹ̀ o, ọ̀rọ̀ sì wà ńbẹ̀, àwọn ń ṣiṣẹ́ lé lórí, kódà àwọn sì wá sí Ìkẹjà níwòyí bíi ìjẹrin. Ah, wọ́n lè tún wá sí Ìkẹjà, wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo wá ní kí ló kù? Wọ́n ní ó kù káwọn wá declare níta gbangba. Mo ní ó kù kẹ́ wá declare níta gbangba. Mo ní ah, mo ní àwọn wo ló wà ń bẹ̀? Wọ́n ka gbogbo àwọn tó wà ń bẹ̀: Bàbá Sokoti, Awíkóńkó, Omíyalé, Sugar Boy àtàwọn míì tẹ́yìn ò lè mọ̀. Mo wá ní, ṣé olóyè Mọ́jàsọ́lá mọ̀ sí? Wọ́n nítorí tiẹ̀ náà làwọn ṣe ń ṣe. Ok, mo ní ẹ̀mọ́ tí ó ṣẹlẹ̀ níjọ́ wo lẹ fẹ́ lọ declare? Ẹnìyẹn wá sọ fún mi pé Saturday àbí Friday. Mo ní ó dà bẹ́ẹ̀. Mo ní bó bá ṣe jẹ́, ẹ̀jẹ̀ ń gbọ́. So ẹsẹ̀kẹsẹ̀ tí mo cut lórí fóònù yẹn, mo pe olóyè Mọ́jàsọ́lá wípé yẹsà aláyé àkáyọ̀ ọmọ ẹkùn, kí ló ń ṣẹlẹ̀? Mo ní bàbá, mo ní ìgbésẹ̀ kan mọ̀ wà tí àwọn báyìí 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 ń gbé. Wọ́n ní ìgbésẹ̀ wo nìyẹn? Wọ́n ní mo bá sọ fún wọn ṣá. Wọ́n ní ṣínà ó jẹ́rìí ẹ̀gbọ́n tó ní báyìí, mi ò bá wọn síbẹ̀, mi ò kéèyàn kan mọ́ lọ́mọ fi mí bẹ̀bẹ̀ o, kẹ́nìkan kan mọ́ fi mí bẹ̀bẹ̀ o, mọ́ bá ṣe wọ́n ṣe lápò ara wọn ni o. Ìwọ sọ fún wọn pé wọ́n nísìn nísìn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo lẹ́lẹ́rìí, nítorí bóyá ṣẹlẹ̀ tán, mo pè yàn bí èèyàn mẹ́rin mẹ́ta kan pé ṣó o gbọ́ sí nǹkan báyìí, ṣó o gbọ́ sí nǹkan báyìí? Mi ò fẹ́ dárúkọ wọn, mi ò fẹ́ drag wọn wọnú ọ̀rọ̀ yìí. Ó rí àwọn tó lọ decamp àbí tí wọ́n lọ support, nítorí tí mo bá dárúkọ wọn wọnú ọ̀rọ̀ yìí, wọ́n lè fẹ́, àwọn náà lè fẹ́ ṣe program kí wọ́n láǹfààní ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo sọ. Ṣùgbọ́n ẹni bá fẹ́ kojú mi nu wọn, kó kojú mi ibi tí mo bá fi parọ́. So kẹjẹ ń dá fèsì clarification tí mo wá ṣe yìí, mi ò fẹ́ drag àwọn yẹn wọlé. So ara wa ní ṣínà, ah, mo ń bọ̀, mo ń bọ̀. At the court, wọ́n tún láti pè mí wípé èmi ò rẹ́ nìkan kan ṣẹ́ o, mi ò rẹ́ nìkan kan ṣẹ́. Mo ní wọ́n mọ̀ ní lágbájá wà ń bẹ̀. Èmi ò rẹ́ nìkan kan ṣẹ́ o. Ẹsẹ̀kẹsẹ̀ àlàyé ní àbí kò fẹ́ da fún omíyalé àbí olórí burúkú ọmọ ní.
Àkànbí Wisdom, well, ìwọ gan lọ̀dàlẹ̀, èmi lèmi pè ọ́. Yorùbá ní kóde ó lè bá gbọ́ràn la ṣe sọ lójú ọmọ ẹ̀. I knew perfectly how close you are to Chief Sunday Adéyẹmọ Ìgbòho, and we have it in mind to carry you along. Bàbá ní nǹkan kọ̀kọ̀ àní pè ọ́ sí i. Now, ọ̀nà wo ló ti dalẹ̀? First day ta kọ́kọ́ pè ọ́ pa ń lọ sẹ́kọ̀ọ́, we called you more than 20 times, you didn't pick our call until lálẹ́, and the excuse you gave me was genuine enough to the best of my knowledge, that nǹkan kan ṣẹlẹ̀ sí daddy, I mean your father, tó jẹ́ bàbá gbogbo wa, tá a lè pín bàbá gbogbo wa, kọ́lọ̀ ń jẹ́ kó gùn lẹ́mìí, kọ́lọ̀ mọ́ pa wọ́n báyìí. Mo dẹ̀ reason pẹ̀lú ẹ pé à tó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, Ọlọ́run á dáwọ́lé wọn o. Ọ̀ sọ fún wa pé ò ní ṣe ìyàtọ̀. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko nìyẹn. I will tell you outrightly that I am not interested than láti máa gbọ́rọ̀ ẹnu yín kí n máa tún sọ fáwọn èèyàn, tàbí kí n máa gbọ́, kí n máa lù yín lẹ́nu gbọ́rọ̀ tàn yín, kí n máa wá dalẹ̀ lẹ́yìn. Ìwọ náà ìsọmọ Yorùbá gidi. Àwọn ẹnìkan pè ẹ́ lọ́sẹ̀ tó lọ àbí níjẹrin àbí ńjẹlò, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ni mo pè ọ́ that ó tiẹ̀ béèrè lọ́wọ́ wa pé ìrìn àjò tá a la fẹ́ rìn, èmi ni mo feed ẹ back, èmi ni mo sọ gbogbo àwa tá a lọ fún ọ, ìwọ lọ jábọ̀ fọlọ́ Sunday Adéyẹmọ Ìgbòho tí Ìgbòho fi ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn èèyàn tó kú ọmọ pé mi mo pè ọ́, wọn mọ̀ pé wọ́n gan lọ download ẹ̀ fún Ìgbòho lọ́kàn wọn lára àwa tá a jọ lọ lọ download ẹ̀ fún Ìgbòho. And I told them wípé ẹni tó máa sọ fún Ìgbòho lè má sọ ní sọ ẹ̀gàn tàbí ní sọ tọ̀dàlẹ̀, and possibly ẹni tó sọ fún Ìgbòho lè má sí láàrin àwa tá a lọ, bọ́yẹ̀ èèyàn kan lọ sọ fún tàbí wọ́n ń sọ lójú ẹ̀ lónà dẹ̀ gbé fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àǹtí Ìgbòho bá gbọ́ Kì í ṣe nǹkan àkọ́kọ́ láre sí, because ọ̀n sọ ní ìsìn bí ẹni pé o clean àbọ̀ mọ́ àbọ̀ perfect, you are not. Èmi mọ̀ọ́mọ̀ carry ẹ along ni, and èsì tó ń fún mi ni pé, ẹ̀gbọ́n, ìgbésẹ̀ tó dáa ni. You supported us when we carried you along, but unknown to us, you were doing another thing entirely. Ndòfin ní God láti rò pé o lè jáde against wa pẹ̀lú nǹkan tó ọ̀mọ́ ń pa rẹ̀. Ilẹ̀ tó bá tójú ẹni sú lòkun rẹ̀ ìṣòro rìn. Ilẹ̀ tí ò tójú ẹni sú, ẹ̀sọ̀ pẹ̀lẹ́. Bọ́ọ̀ bá ní torchlight lọ́wọ́, ọ̀rànjú rẹ̀ mọ́lẹ̀ dáadáa ní bíbọ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́nu sá nǹkan. Ìní mo fi ní bọ́n bá ń tì ọ́ sígbó, máa dọ́gbọ́n tira rẹ̀ ojú ọ̀nà. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí di only one thing tó lè ṣe ń parẹ́ ni pé kó o tún bu pẹtrólù sínú iná tó ti ń jò lọ́wọ́. Agbára ẹ̀ ò dẹ̀ ní lè gbé, ọrùn ẹ̀ ò ní lè rú. Ó fẹ́ dáhùn tó lè dá ọlọ́run tó bá gbé kárí. Òkú àjànàkú la yògbó, kò sẹ́ńtọ́ jẹ́ yagada lójú erin. Majority lè má gbà mí gbọ́ lónìí, majority lè má believe mi lónìí, ọ̀rọ̀ mi lè má yí ọ̀pọ̀lọpọ̀ lónìí, yóò tún padà yé ń lọ́la. Gbogbo ń tó ṣẹlẹ̀ lákàtà campaign office Bọ́lá Ahmed Tinubu, I will play everything for you, not on this program because ọ̀pọ̀ fúnra lára ẹ̀. Mo fẹ́ kẹ́ wákàtí ń tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bí ẹ bá wá rí pọ́ yẹ kẹ́ ẹ dá wa lẹ́bi, kẹ́ ẹ wá dá wa lẹ́bi. Náà ò kí n má gbàgbé. Oníwọ̀n brainwash àwọn wọn ò kò sẹ́ni tó brainwash ẹnì kankan. Ẹnìkan wá call ẹ, ó ní owó kékeré wọ́n fi tù wọ́n lójú. Kò sẹ́ni ó fowó tù wá lójú, kò dẹ̀ sẹ́ni tó lè fowó tù wá lójú. Yá, mo ti sọ lẹ́ẹ̀kan, anybody tí bá tún pariwo Yorùbá Nation, ó ní hidden agenda, ó fi ń jẹun ni, ó ń pawó ń bẹ̀, ó ń rí gèèní ń bẹ̀. Àwọn mọ̀mọ́ tí ń dáwó sì ń dáwó lọ. Ọlọ́run ní jẹ́ kẹ́ni tọ́gọ̀ ọgbọ́n o, ebi ọ̀pọ̀ ọlọ́gbọ́n kú. So ntí bẹ́lẹ̀ ẹ̀ léwìn ni o, ọ bẹ̀rẹ̀ kẹ́ mọ́ wọ́ jẹ̀jú báyìí lọ, ẹ̀ léwìn ni. So ó ní Ìgbòho wà connected. Tí Ìgbòho bá fẹ́ liaise pẹ̀lú àwọn olóṣèlú, àná àwọn olóṣèlú kan ń pè ẹ́ láti inú OPC, wọ́n fẹ́ kọ́ bá Ìgbòho sọ̀rọ̀, irọ́ ló ń pa. Tó bá dẹ̀ ń sòótọ́, minority ni wọ́n, wọn ò sí ní òkè because kò sẹ́ni tó rí tìgbòho ronú All Progressive Congress. So ọwá ní Ìgbòho wà connected. Bí Ìgbòho bá fẹ́ negotiate, kì í ṣerú àwọn omíyalé lọ́ máa rán lọ. Ah, ọ̀rọ̀ ń pọ̀ jẹnu rẹ lọ fá. Àwọn omíyalé ní irú. Ó gbàgbé pé agódóńgbò àmọ́ dámìdọ̀kì lápá sẹ́lẹ̀rú àmọ́ gbèrò mi lọ. Ẹni bá fojú àgbàrá wo kúdẹ̀tì yóò bomi lọ. Bíntín lè kúrọ́, ṣùgbọ́n apá ọ̀bẹ ọ̀ka. Omíyalé is as important as Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣùgbọ́n gbà tó ti wá àbí tẹ́ ti wá sọ fún wa wípé àwa important o, we will limit ourselves. So ọlọ́mọ ní record fáwọn nǹkan tó bá ṣẹlẹ̀ lórí kọ̀rọ̀ lè jẹ jáde. Gbogbo alamọ ní record.
Ìjọ ọjà ọ̀rọ̀ bá pé la tó máa ń ná ni. Ìwọ jẹ́ kó ṣẹlẹ̀, jẹ́ kó fẹjú, ọmọ pa ní record lọ́wọ́ jù wọ́ lọ. Ok, ọwá ló búra wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọmọ nǹkan kan nípa ìtànṣe tàbí tó ṣẹlẹ̀. Mọ̀mọ́ búra rú ẹ̀ mọ́ o. You said you swear, don't do that again. Ntọ́ bá wà ń bẹ̀ tó ṣẹlẹ̀ ń lo lè swear lé lórí, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mi tí ì nítorí tiẹ̀ wọ̀bi tí ó yẹ kí n wọ̀, ṣùgbọ́n má sọ bẹ́ẹ̀ mọ́ rárá láéláé. So wá ní omíyalé ọmọ ọ̀sán wáì tó fi jọmọ ọ̀sán. Ìgbòho kọ́ ló bí i. Yóò bá sì ní bá a bá beégún ilé bá bẹ ní fọ́dún 7 tí ò gbé ni á fi ilẹ̀ awo sàmì ìbọn ni. Ọ̀gbọ́n ni ọ̀gbọ́n Yorùbá léegun tó jó fógún ọdún tí ò rówó mú wálé tí ò sì tún lérò lẹ́yìn ọtọ́ ká parọ́ eégún bẹ́ẹ̀ tí ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ ní ti ń ṣẹlẹ̀ nù. Ìgbòho ọ̀nà ìsáwọn tó súnmọ́, Ìgbòho ọ̀nà ìsáwọn tí ń bẹ lábẹ́ ẹ̀. Píkṣọ̀ ń tó orí níta nìyẹn tó fi jẹ́ pé gbogbo èèyàn tó súnmọ́ lẹ́ẹ̀kan náà ni wọ́n wá kọ̀yìn sí tàbí tán ṣe nǹkan tó lòdì sífẹ̀ẹ́. My dearest brother Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀kọ́ ni ẹni tí bá ń bẹ lábẹ́ èèyàn lèèyàn máa ń tọ́jú. They cannot say it out, but I can boldly say it out for you to make your correction. I saw your missed call, but I didn't pick it intentionally. N tó mú Kóìkí jáde, tó mú wisdom jáde, mo gbọ́dọ̀ wá fún wọn lésì. Because ọba bá mi sọ̀rọ̀, mo ó lè pa nǹkan tí mo fẹ́ ṣe rẹ́, mo lè má ní interest láti ṣe mọ́, because we love you wholeheartedly. Bọ̀dá, ẹ pàwàdà yín lẹ́ ń ṣe báyìí ṣe báyìí. A nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn. So láti pé omíyalé lọ́mọ ọ̀sán, understatement ni. Wáyé tó fi jọmọ ọ̀sán? Omíyalé nílé ayé tiẹ̀ tó fẹ́ lò, ilé ayé tiẹ̀ ló ń lò ní. Ọ̀gbọ́n tí mo sọ pé a ti bẹ̀rẹ̀ láti bí November, February la wà yìí, àná láìsẹ̀ lọ sí declaration. So tán bá ń brainwash èèyàn láti November, iye rẹ̀ ó ti sí before now. Determination ni. Orípọ̀ gba microphone ó sọ̀rọ̀ boldly, Ṣúgà gba microphone ó sọ̀rọ̀ boldly, mo gba microphone mo sọ̀rọ̀ boldly, torí pa àní kínníkínní kankan lọ́kàn. Now, ẹ̀hẹ́n, ẹnìkan wá ní ẹ kò sí bá a ṣe fẹ́ rọ́ ọmọ ẹ̀yìn Jésù 12 tá à ní rí Júdásì ń bẹ̀. So Omíyalé àti Sugar Boy ní Júdásì ibẹ̀. Onítọ̀hún ò ní làákàyè ni, kò dẹ̀ mọ nǹkan tí ń lọ. So jẹ́ǹgé yòókù mọ́nú. Ní kúkúrú èdè, I am saying it categorically again wípé èmi Àkàndọ̀rọ̀ Awíkonko support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, being a Yoruba man, to become the president of Nigeria. With him, we are more safer than with Obi or another Fulani for another 8 years. Bí wọ́n bá mọ táwa ń ṣe lónìí, lọ́la àwọn ọmọ rẹ̀ ó yìn wá láwo, because nítorí yẹ kó bọ́ ọmọ gbogbo wa lọ́wọ́ làwa tètè sáré lọ rescue, because a lè pé òní rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ di afẹ́ni tí ń lànà àgbàrá lẹ́rùn. A lè pé aṣíwájú òní wọlé kó wá padà wọlé, àní rílé ẹ̀dẹ́, àní rílẹ̀kùn ẹ̀kàn, àní lẹ́nu ọ̀rọ̀ torí pé àtẹ̀lé lẹ́yìn ìgbà tí ń ṣe ń tá a sáré lọ rescue nìyẹn. Bọ́ ọ bá wá nítorí owó ni, àjẹ́ pé torí owó gbogbo wa ṣe ń ṣe ilé ayé o. Ẹ̀ńtọ́ bá wálé ayé tí ò lówó lọ́wọ́, ayé asán lọ́wọ́. Tí n bá gbowó yẹn, jẹ́ kó jẹ́ àjẹmọ́nu tèmi.
Pé mo dààmú lọ, mo tiẹ̀ ṣe wàhálà lọ, mo risk life mi lọ láti Ifẹ̀. Kò sígbà tí mo lọ Èkó tí kì í ṣòro ni màá padà délé Ifẹ̀. I must get to my home. Ńgbà tá a bá lọ. Ṣégbà tí mọ́tò dánfó Èkó fa bọ́mbà mi ya lọ fẹ́ sọ ni? Àbẹ́lẹ̀ tí mo gbé mọ́tò mi lọ, Honda CRV àbí Honda CRV, tí mọ́tò mi takú sí Ìkirè, tí mo padà wá fowó tó ẹ̀ lọ́jọ́ kejì, mọ́tò ọ̀hún balance mọ́. Ǹjẹ́ mo jáde láti wá sọ fún wọ? Mo tún gbé Camry lọ, wọ́n tún fa ìdí ẹ̀ ya. Mi ò ṣàlàyé fún ọ náà o. Sacrifice téèyàn máa make fáwọn èèyàn ẹ̀ nìyẹn, fún ìrántí ẹ̀ nìyẹn. Ká wá dúpẹ́ lọ́wọ́ ẹrú tó sá, ká dúpẹ́ lọ́wọ́ olówó ẹ̀tọ́ wa. Àwa tá a lọ bá wọn, àwọn tó tẹ́wọ́ gbà wá, pẹ́kí ṣe pẹ́kí, pẹ̀kí, rẹ́gí ṣe rẹ́gí, rẹ́gí ṣe rẹ́gí. Ọ̀kákàrà ń relé òkòkòrò, aláròyé pàdé ẹ̀gà, alápẹpẹ pàdé alápẹpẹ. Wọ́n tẹ́wọ́ gbà wá dáadáa. Wàá rí nínú ọ̀rọ̀ wọn pé inú wọn dùn pé lára àwọn ọmọ àwọn wálé. My dear brothers and sisters, let me tell you this as an advice. Come on Saturday, àbí coming Saturday, make sure you take your PVC to go and vote in mass for Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bọ́ọ̀ bá dìbò fún Tinubu, ó gé kàbámọ̀ jẹ lẹ́yìn rẹ̀. Me bet it with you. O lè jàporó lónìí o, o lè tàkìtì lónìí o, lè hàn Yorùbá Nation now, Yorùbá Nation now, ó gé kàbámọ̀ jẹ. Àǹtí Nàìjíríà bá da, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Because ojú inú tiẹ̀ fọ́, ojú inú tiwa là, àwárí tí wò ó rí ńlá fi tètè lọ rescue image Yorùbá. And Aṣíwájú is a man of people. Kí ló dé tó fi ń bínú ẹ̀? Kí ló ń bá a jà lé lórí? Kí ló ń sọ̀tá ẹ̀ fún? Kí ló ń ṣe tánà díẹ̀ fún? Kí ló ń ṣépè lé lórí sí? Kí ló ń bu fún? Ó dàgbà, ṣé wò ní dàgbà? Sí bàbá rẹ̀ ó dàgbà? Ṣé ìyá rẹ̀ ó dàgbà? Nbi tó gbélé ayé dé, èwo nínú ìran rẹ̀ ló ti gbé débẹ̀? Achievement ẹ̀ mélòó nínú family ẹ̀ ló ti ní? Foundation ẹ̀ mélòó nínú family ẹ̀ ló ti ní? Ìwọ̀nba legacy tó ní, mélòó nínú family ẹ̀ ló ti ní? Ǹjẹ́ wọ́n ń gbèrò láti ní legacy and you want everybody to love you? Bàbá ńlá rọ̀ ló ń pa ò jẹ́ èèyàn kankan táyé ọba ti against ẹ. Òrí bá ṣe ń ṣépè yìí tán ń bẹ́ẹ̀ bó lórí comment section yìí, ara làwa fi ń san. Ìyẹn túmọ̀ sí pé à ń ṣe nǹkan tó dáa. Gbogbo ayé ò gbọ́dọ̀ mọ praise èèyàn. Tán bá ti ń praise ẹ, òun ló kó parun nu. Bọ́tọ́ bá ti sọ̀rọ̀ tọkàn wọ́n léwo, tó sòótọ́ ọ̀rọ̀ tó fi gún ọmọ ìyá rẹ lójú, ọba kan fẹsẹ̀fẹ́ ló fi ń répè, ló fi ń rí ebú tó ń rí ní comment section yẹn. Èmi enjoy ẹ̀, ó túmọ̀ sí pé mo make sense. So mo mọ expectation n tó rò pé Àkàndá ń bọ̀ wá sọ nípa olóyè Sunday Igboho. We still love him. Voice note kan bẹ lọ́wọ́ mi, mi ò tí ì ní play ẹ̀, ṣùgbọ́n kí Ìgbòho kó sọ fún àwọn ajá tí ń gbó lọ́wọ́ kan ó mèṣọ́ ọ́nu. Ẹ̀yin tẹ́ ẹ bá wá fẹ́ràn Ìgbòho, ẹ sọ fún bẹ́ẹ̀ pé mi Àkàndá wá sóde o, mo wá wọ̀nù ẹ̀. You still remain our brother, we still love you. Ẹ̀jẹ̀ ìfẹ́ tá a ní sí ọ ò tí ì gbẹ, má jẹ́ ọgbẹ́ o, ò ní rí rescue. Àwọn tó wá rán jáde ò tó bẹ́ẹ̀ láti gbà ọ kalẹ̀ lọ́wọ́ wa. Mo fọlọ́run ọba búra. So bàbá níjọ ṣe mọ́, eyín funfun ni ọjà fi dágbére fúnra wa. Ìyẹn máa pè wá láti tún pàdé lọ́jọ́ iwájú, because ẹnìkan kan mọ́ nìkan kan lọ́wọ́ sílẹ̀. You can never debar my progress. You don't mean anything to my life, my dear brother. Mo gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ṣe mí, ọgbà mi, I forget everything. Mo fi ilẹ̀ fọlọ́run.
But nípa tí mo fẹ́ jẹ́ láyé, you have nothing to do about it. Mo ti ń jẹ́ tí mo fẹ́ jẹ́ ká tó pàdé. Ìfẹ́ rẹ mo ní, àánú rẹ ní í ṣe mí, mo fi ń dààmú káàkiri. But tó ti jẹ́ kó yé mi ń jẹta wípé I need láti negotiate on your behalf. We should leave you alone and we are going to do that. Mo wá sọ gbólóhùn kan fún ọ, mo ní èrò tiwa ni pé ẹni tí ń bẹ láti mọ́lẹ́ kọ́ ló máa bail rẹ̀, and again, ẹni tí ń ṣàìsàn gan kọ́ láìsàn ń ṣe, ẹni tí ń tọ́jú ẹ̀ ní ṣàìsàn, ní tí ń tì wá káàkiri nu. Ìwọ tó mèébú bú, continue láti máa bú. Ká tó selection, if care is not taken, ó rí gudugbẹ̀ tó máa já. Ṣùgbọ́n má gbàgbé kọ́lẹ̀ mo níbi tí Ìgbòho wà, ó ga ju Cocoa House lọ. Èèyàn ọdẹ gbọ́dọ̀ já láti ibẹ̀ kó sọ pé òun já fọ́. Mi ò fẹ́ kí ọmọ ó kú tọwọ́ mi wá ni o, mo fẹ́ kọ́ ọmọ ó kú tọwọ́ ìyá ẹ̀ wá. O ti rírú ẹ̀ rí lọ́kẹ́. Expectation ni pé kí n bẹ̀rẹ̀ sí ní fasọya mọ́ eégún olóyè Ìgbòho lórí irọ́ o. I'm sorry, mi ò ní ṣe bẹ́ẹ̀. Tí n bá ṣe bẹ́ẹ̀, tí ò bá gbọ́ kìlọ̀ ni, àbí tí n bá rí ajá kan tó gbó tó wá mẹ́sàn orúkọ mi, ń fasọya mẹ́gún lórí. Tèmi ò burú jù, sorry ni ó dẹ̀ parí ẹ̀. Àsọtẹ́lẹ̀ ni kì í parọ́ tó bá gbọ́n, ogun àwítẹ́lẹ̀ ni kì í parọ́ tó bá gbọ́n. Sorry ni àbọ̀dẹ́ mọ́ bínú. Wọ́n dẹ̀ béèrè lọ pé sọ fẹ́ kó kú ni, wọ́n sá ti bẹ̀ pé ọmọ bínú, wọ́n náà gbà bẹ́ẹ̀ náà ni, wọ́n náà sá ti búyàn bẹ́ẹ̀ rí tí wọ́n ó gbà bẹ́ẹ̀ náà ni. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, wọ́n máa fèyí sí lọ. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook. Ẹ lómi ń bómi gbàdógójì ó ṣe kúrò lórí page mi. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, abẹ́fẹ́ máa rí àwọn nǹkan tí ń bá ṣe, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Àjùwà ṣe o mọ́ ìtàn fáànù o, ọ̀fẹ́ ọ̀pariwo ni. God bless you all. Ńlẹ̀ tí ya Àkàndá mú relé mi o.
Ilé tí ìyá Àkàndá mú relé mi o. Ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother, sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tí ìyá Àkàndá mú relé mi o. Ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá.
Ẹnìkan ní anybody lè jáde láti wá mention orúkọ mi pé kì í ṣe Ìgbòho. Anybody tó bá jáde láti wá mention orúkọ mi, Ìgbòho ló rán wọn. Mo tó tẹnu mọ́ pé Ìgbòho lọ́rùn nítọ̀hún láti jáde. Ó rí pé Kóìkí mention mi, Wisdom mention. Anybody tó bá jáde láti wá mention orúkọ mi, kò wá fúnra rẹ̀ lásán, Ìgbòho rán wọn. Ìgbòho tì wọ́n síta. Ìgbòho ni máa ń tì wá síra wa. Lọ fún jẹ, lọ kó fún, lọ gbà fún, gbà sí fún.
Ló ń dágbére.
Ogun tó ogun.